Ọmọ Yorùbá, wàhálà ti dé. Àtàláàfin àti Ọ̀ọ̀ni àti gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, wàhálà ti dé bá wọn báyìí. Tó bá dàbí rọ́, ẹ farabalẹ̀ kẹ́ wá gbọ́kàn tí mo fẹ́ sọ yìí. Ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ọmọ Yorùbá, ẹ bá mi send fídíò yìí sí bàbá wa, ikú bàbá yèyé, ọba Aláàfin, Ọba Abímbọ́lá Ẹlẹ́wù Ẹ̀tù one. Ẹ bá wa, ẹ tún bá mi send fídíò yìí sí bàbá wa ọba Ọ̀ọ̀ni, ọba Ọ̀nìrìṣà, àròlé Odùduwà, ọba Ògúnwùsì Ẹni Ìtàn, àròlé Odùduwà, Ọ̀rìnkílẹ̀ mìtìtì. Ẹ tún bá mi send fídíò yìí sí bàbá wa ọba Aláké, ọba Síkírù Àwùjalẹ̀, bàbá wa Akíolú Rilwan, Ewì Adó, Olú of Ìjerò, bàbá wa ọba Orílẹ̀ Gbọ́n, bàbá wa ọba Orílẹ̀ Kéńtà, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátápátá, wàhálà ti dé síwájú wọn báyìí. Tó bá dàbí wọn, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ fídíò yìí, torí pé mo máa tú àwọn àṣírí kan fún yín tó jẹ́ wípé ó tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ìfẹ́ sọ síta, but nísìnyí báyìí wọ́n ti gbé sójú afẹ́fẹ́, newspaper ti gbé, àfi kémi náà dẹ̀ sọ. Ọmọ Yorùbá, tí àwọn ọba wa ò bá ṣọ́ra, gbogbo àwọn ọba ní Fúlàní máa gbadé lórí wọn tí wọn ò dẹ̀ ní rí kankan ṣe sí. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kérú ẹ̀ wá. Ọmọ Yorùbá, ó mà ṣe o. Awífúnni kó tó dání, àgbàjàkadì ni ọ̀rọ̀ tí mo mú wá lásìkò yìí. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ̀yin tẹ́ bá bọ̀pọ̀ ọmọ Yorùbá ni yín, tẹ́ jẹ́ original ọmọ Yorùbá, ẹ fọkàn bá fídíò yìí lọ, kẹ́ dẹ̀ máa comment, torí pé kí ni ohun tó lóye Ìgbòho ń sá fún kó má ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ báyìí o. Ohun tí bàbá Akíntóyè ń sá fún tí wọn ò fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ báyìí. Ohun tí bàbá wa ọba Prince Albert, bàbá Olúṣọlá, bàbá àgbàlagbà, ìkọ́nú àwọn àgbà dáadáa ta nílẹ̀ Yorùbá, tí wọ́n jẹ́ èèyàn bàbá wa Fatai Ògúnríbidó, tí wọ́n ń ṣiṣẹ́ lóru, lọ́sàn-án, lálẹ́ pẹ̀lú àwọn bàbá wa Professor Banji Akíntóyè àti Chief Sunday Igboho lórí bá a ṣe máa gba òmìnira ní kíákíá láìpẹ́ ọjọ́. Mo dẹ̀ kó tó di pé bá a sojú abẹ níkò, mo fàsìkò yìí kí bàbá mi Àkànbí Yágbóyájù, the new president of Yorùbá World Media. Mo tún fàsìkò yìí kí bàbá wa Gani Alágbàlá, ààrẹ gbogbo ọmọ Yorùbá káàfàtà, ààrẹ Ìfẹ́lódùn, tó jẹ́ ẹgbẹ́ bàbá security group bàbá wa olóyè Sunday Igboho. Kò sí section tí ó sì lábẹ́ security wà, legal wà, media wà, welfare wà, awareness, oríṣiríṣi kan ló wà bẹ́ẹ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ lọ darapọ̀ mọ́ Ìfẹ́lódùn, àtọba àtìjòyè, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, òun ni Ìfẹ́lódùn wà fún. Mo tún fàsìkò yìí kí ìyá wa Kẹ́ńtò Sìgàdùbí, obìnrin takuntakun, obìnrin bí ọkùnrin, obìnrin tó ń ṣe ohun tí ẹgbẹ̀gbẹ̀ta ọkùnrin mi ò lè ṣe, obìnrin tó ń ṣe gudugudu méjì ẹ̀yà mẹ́fà. Mo tún fàsìkò yìí kí ìyá wa Victoria Ìfẹ́olúwa, tá a mọ̀ sí Iron Lady. Mo tún fàsìkò yìí kí ìyá wa Ṣọlá kò gbọdọ̀ kú, ìyá wa Jagun kọ́, ìyá gbogbo ilẹ̀ Yorùbá, àti ìyá wa Olúrẹ̀mí Kílàńkó, tó jẹ́ ìyá tó dẹ̀jẹ̀ lé bàbá wa olóyè, tó jẹ́ ìyá tó dẹ̀jẹ̀ lé the spokesperson of our father, hero, legend, olóyè Sunday Igboho, ìyá Ọláyọmí Kóìkì, ìyá wa Kílàńkó ọ̀gá bí. Mo kí yín mà, mo kí gbogbo àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá. Kí ló fà á tí mo fẹ́ kọ́ ṣe kí àwọn ènìyàn síwájú? Mo fẹ́ jẹ́ kí fídíò ìkó dọ̀dọ̀ wọn ni, torí pé ó ti ṣẹlẹ̀. Nígbà tí mo gbọ́rọ̀, mo bẹ̀rẹ̀ sí ní sunkún, torí pé wàhálà ńlá mẹ́ta kan ti dé bálẹ̀ Yorùbá báyìí báyìí, látara wípé àwọn olórí burúkú Fúlàní wọ́n ríbi tí bàbá wa olóyè Sunday Igboho àti Professor Banji Akíntóyè, wọ́n ríbi táwọn bàbá yẹn ti ṣiṣẹ́ dé, wọ́n wá fẹ́ fi ṣe Kàkà kíkú má jẹ sèse, á fi ṣàwádànù. Àwọn ti gbà pé a máa lọ o, bọ̀ká tó lọ, àwọn á fẹ́ pa wá tán, àwọn á fẹ́ sọ wá dà láàbò ara. Tí n bá níná ń jó lórí omi, ẹni lọ kéwú ẹ̀wà. Ó ní àwọn video evidence kan tó wà lọ́wọ́ mi tó jẹ́ wípé mi gbọ́dọ̀ gbé síta, ìlú máa dàrú ni. Tí mi gbọ́dọ̀ gbé síta, gbogbo ilẹ̀ Yorùbá máa wà tígà bọ́. Mi gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ìdí nìyẹn tí màá ṣe kàn ṣe play àwọn tí mo lè play nísìnyí báyìí. Nǹkan mẹ́ta kan ni, àṣírí mẹ́ta kan ni mo fẹ́ tú. Alákọ̀ọ́kọ́ níbẹ̀, kí gbọ́gbọ́ sọ tó ṣe gbọ́ tàbí tọ́pọ̀lọpọ̀ wa gan tí a lè ti rí, àwọn Haúsá ti kó ẹ̀rẹ́ ọfà more than 50 million pieces allegedly. Agbọ́pọ̀ ti kó wọ̀lú Ọ̀yọ́ báyìí báyìí. A lè rí example ọfà yẹn, gbogbo ayé lórí. Wọ́n ti rí nísìnyí wípé àwọn ọmọ Yorùbá àti lọ múra sílẹ̀. Mo sọ fún yín, àwọn tá à ń bá jà, ìwé ẹranko ni wọ́n. Kò sí nǹkan tó fẹ́ kọjá pé kọ́ṣà pa wá, kọ́ gbalẹ̀ wa. Nígbà tí wọ́n rí i pé ìbọn ò ṣeé fi bọ́mọ Yorùbá jà, tí wọ́n rí i pé àdó olóró ò ṣeé fi bọ́mọ Yorùbá jà, tí wọ́n rí i pé gbogbo weapon táwọn gbójúlé, eré ọmọdé ni níwájú àwọn ọmọ Yorùbá, ó dà pé àwọn bàbá wọn ti pètò fún wọn. Nísìnyí, wọ́n wá lọ kó ọfà wọlé, both manual and automatic. Wọ́n lọ pé wọ́n kó wọlé sí. Tó bá dàbí rọ, ó yẹ inú ẹ̀kọ́ wọ ọfà yẹn lọ kí a tó continue. Ẹ káàbọ̀ padà, yìí ènìyàn wa. Ṣé iná ti rọ́fà yẹn? Mo kàn fi yẹn wọ̀nyí ni. Ìdí tí mi ṣe fi àwọn automatic wọ̀nyí ni wípé tí mo bá post, ó ṣeé ṣe kó flag fídíò yìí, torí pé fídíò yẹn àti China ni ẹni fídíò yẹn ti wá. Àdẹ̀mọ channel tó gbé jáde, kó má di pé wọ́n á lọ ìnú. Ẹ̀yin tó bá fẹ́ fídíò yẹn, ẹ pè mí, màá send fídíò ọfà yẹn sí yín. Wọ́n ti kó ọfà wọlé nísìnyí. Ṣèbí tó bá yìnbọn fáwọn èèyàn ló máa pariwo, tẹ́ máa gbọ́ pé wọ́n ti attack, títí tó fi máa wọ ààfin, tó máa lọ bá láàfin, tó máa gba dé ìṣẹ̀báyé, a lè má mọ̀. Mò ń fàsìkò yìí sọ fún bàbá wa o, Ẹlẹ́wù Ẹtu, bàbá wa, ikú bàbá yèyé, Ọba Abímbọ́lá Aláàfin Òjò mádẹ̀mádẹ̀, òjò pàṣẹkẹrẹ mádẹ ọmọ Àtìbà. Bàbá wa, ṣẹtìrì tí wọ́n kó wọlé?
Àròkọ ogun gidi ni o, ẹ dákun, ẹ ṣàánú wa.
Wọn ò wá fi pa ẹran, wọn ò wá fi pa èkété, wọn ò wá fi pa ewújù, wọn ò wá fi pa ọ̀ya. Ẹ̀yin bàbá wa àti gbogbo ọmọ Yorùbá ni wọ́n wá fi pa. Tá a bá ń sọ fún yín pé wọ́n ń pa wá, àpọ́nlé ni. Wọ́n ti pa everybody. Ẹ̀yin gan ẹ̀ ò safe, torí big fish lẹ́jẹ́ fún Fúlàní tó bá náwó gan yín. Ìyẹn bàbá wa Ọba Abímbọ́lá. Ẹ wo bó ti ṣe ń pa àwọn ọmọ Yorùbá káàkiri. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ lókè Ògùn tó jẹ́ the same Ọ̀yọ́ State. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní àwọn ọ̀nà Igbó Ọ̀rà yẹn. Ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣèbẹ́gbọ́n tó ṣẹlẹ̀ ní Ìlọ́ra, ẹgbọ́n tó ṣẹlẹ̀ ní kí lórúkọ ìgbà iná, kí lórúkọ bí ta máa kọ̀ọ̀ká tó Ìlara. Ẹnìkan wà tí wọ́n pè ní Adébẹ́ndẹ̀, gbogbo ayé ló mọ̀. Àwọn Fúlàní jí gbé, ọ̀kadà mẹ́ta péré ló gbé wá. Adébẹ́ndẹ̀ yìí, àwa dẹ̀ ti gbọ́ lẹ́nu àwọn kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó láìkó olóyè Sunday Igboho, ṣùgbọ́n látìgbà tí wọ́n ti wá ká olóyè Sunday Igboho mọ́lé ló ti bẹ̀rẹ̀ sí ní fẹnu tẹ́ńbẹ́lú wọn, allegedly pé ọ̀lẹ ni wọ́n, wọn ò lóògùn, bóun ṣe máa ń gbé fún wọn òun ló padà. Ọ̀kadà mẹ́ta péré ló fi gbé Adébẹ́ndẹ̀, wọ́n dẹ̀ gba 100 million lọ́wọ́ ẹ̀ cash. Ṣe mọ̀ pé Epo kì í dé gbogbo Ìlara nǹkan nǹkan wà ọbẹ̀ yẹn, epo ń débẹ̀ tẹ́lẹ̀. Òun ni a gbọ́ pé wọ́n ní kó máa supply epo síbẹ̀ yẹn sìn. Ó fẹnu kéré olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho tó jẹ́ pé more than 700, more than 700 to 800 men ni wọ́n dẹ sí wọn, more than 300 Hilux ló wọlé sí sókà tó sọ gbogbo ìlú yẹn ni wọ́n surround. Wọ́n bá olóyè Sunday Igboho nílé, wọ́n confirm ẹ̀ fún ara wọn. Ọlọ́run dẹ̀ fọwọ́ ara ẹ̀ gbé olóyè kúrò láàrin àwọn ọ̀tá ẹ̀, ó jù wọ́n sí síbi tó wà séwù fún wọn. Ìwádìí bẹ́ńdẹ̀ àwa gbọ́ wá ń sọ pé olóyè Sunday Igboho lóògùn. Ìwọ tó lóògùn, gbà táwọn Fúlàní wọ́n náà kadà mẹ́ta péré ni wọ́n gbé wá. Wọ́n ní àwọn tó jọmọ̀ lù yẹn gbogbo wọn ẹ ṣe escape pátápátá ẹ̀. Èèyàn mẹ́ta mẹ́ta wà lórí ọ̀kadà kan tàbí èèyàn mẹ́rin mẹ́rin. Wọ́n tó pa èèyàn méje sí wọn ni wọ́n pa sí Adébẹ̀ndẹ̀ lọ́rùn. Ó ń ṣẹlẹ̀ báyìí báyìí. More than seven, ẹ mọ èèyàn tó fara pa yánnayànna. Wọ́n ní mọ́tò ẹ̀gbọ́n ló tún fi gbé lọ. Can you imagine? Ẹ jẹ́ ká máa mọ ẹni tá máa máa sọ̀rọ̀ sí. Ọlọ́run Olódùmarè, ọba tó dá gbogbo wa pè ní ọba tó sì nífẹ̀ẹ́ gbogbo àwa ọmọ Yorùbá ni. Ẹ má máa ẹ lọ wò ó, mi ò rò pé nìkan wà tó ṣe yẹ̀yẹ́ olóyè tí ò tí ì parí máyé lára. Ta la fẹ́ dárúkọ? Ṣé inú àwọn media tó ń wí kótókótó tọ́ láwọn ṣe ti gbòòrò mọ́ go and look them, àwọn ti jẹ́ tán. Tí wọ́n bá dájà lẹ̀ kọ́ dá wàhálà lẹ̀, wọ́n lè review. Ṣèbẹ́ láwọn tí wọ́n pariwo Aláàfin Ọ̀yọ́ gbogbo wọ́n pa wá, ẹ̀ pariwo bọ́ba kan jọba kan lọ, wọ́n pa wá, ọ̀rọ̀ ọba lẹ̀ ń fà, ọba tẹ́ ń fà ní sí nǹkan. Wàhálà ti dé bá wọn báyìí. Wàhálà méjì ló wá wà níwájú Aláàfin báyìí. One, wàhálà àwọn Fúlàní tó kó ọfà wọlé, tó fẹ́ máa fọfà operate. Ẹ̀kọ́ rẹ̀ lómi, ọfà kọ̀ kọjá lọ́fun ẹni káàkiri pàpàpàpà pa ẹ̀ ní mọbi tọ́fà yẹn ti wá. Ọba Aláàfin kẹ̀dẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ activist ni wọ́n máa ń ṣe níta. Níbo la mọ̀ tó máa dúró sí tí wọ́n ti máa fa ọfà fún Aláàfin? Bàbá ẹ̀ dira, ọba nìyí. Wọ́n sọ fọ́ba kó dira, ọba máa ti dira, ṣùgbọ́n díẹ̀ ọmọkùnrin ò tó. Kò wá sí bàbá wa Aláàfin nìkan mò ń sọ fún o. Gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, bẹ́ẹ̀ bá ṣe ń ṣayẹta, ẹ máa ṣoògùn ọfà. Oògùn ọfà wà nílẹ̀ Yorùbá tó confam. Oríṣiríṣi oògùn ọfà ló wà tó jẹ́ wípé ẹ lè má ná nǹkan tó pọ̀ gan kí ẹ tó ṣe. Wọ́n á kà mí afẹ́ dànù, wọ́n á ka ìmí adéwájú yín ajábọ̀, wọ́n á ka ìmí tó bá kun díẹ̀ kò dọ́dọ̀ ẹni tí ó ta fún adé yìí padà àwa abẹ́ni tó ta. Oríṣiríṣi kan ló wà nílẹ̀ Yorùbá. Àwọn Fúlàní náà mọ̀ wípé Ọlọ́run dá ìran Yorùbá pé, ah, kí lẹ fi ń ṣeré yìí? Ọlọ́run dá wa pé débi wípé gbogbo ẹ̀yà ló ń bẹ̀rù wa. Ní Nàìjíríà, Yorùbá ló pọ̀ jù. Ìtọ́ máa ń sọ pé Haúsá, ẹ lọ wo real statistic, báwo lè èrò ṣe ní èèyàn ṣe máa pọ̀ ní desert ju bí tí ayé ti rọrùn lọ, níbi tí wọ́n ti ń pa àwọn èèyàn everyday, tó jẹ́ pé terrorist zone ni ibi tí wọ́n ti. So we say no to terrorism. Ọmọ Yorùbá, ẹ lọ dira. Àṣírí nǹkan kejì tí mo wá fẹ́ sọ, ah, kábíyèsí Elédùmarè, ta ló ń tan ya ẹ̀ bí ó ṣe ìyá àbèjì tí kan ti kú, tọmọ kan wà tọwọ́ ń bí pé Táyé ń kọ́, ó lọ sọ́jà, Kẹ́hìndé ń kọ́, òun ló wà wájú yìí. For ṣáàrẹ̀ ló ń tọ̀ ní àbẹ́ni tẹ́ni tó sọ fún ló tọ̀, àbá rẹ̀ ló tọ̀ ẹ́. Wọ́n ní ìyá méjì ò gbọ́dọ̀ jẹ òkú gbẹ. Ẹni tó ń bí ẹ́ ò mọ tó ṣe ń bí ẹ́ tó dífá fún fídíò tí mò ń ṣe. Ẹ mọ̀dí tí mo ṣe ń ṣe. Màá kàn sọ mẹ́ta fún yín ìdí tí mo ṣe ń ṣe fídíò yìí. Ẹlẹ́ ìpele kejì lélẹ́yìn kí n tó sọ̀rọ̀ pele kejì. Ọmọ Yorùbá, rally wa ti wà lójú ọ̀nà. Wọn ì tí ì sọjọ́, wọn ì tí ì sọ oṣù. Gbogbo èyí tẹ̀ ń pariwo pé May ni, bàbá wa ò sọ pé May ni òun. Bàbá ní ká lọ farabalẹ̀, tó bá kunjọ́ 2 àbíjọ́ 3 ta fẹ́ jáde tàbọ̀sẹ̀ kan. Gbogbo wa náà la mọ̀ wípé olóyè Sunday Igboho, ṣàpátàrà là ń sítọ̀. Ká ń jẹ́ jagunjagun níwájú jagunjagun, ta ló ń jẹ́ ọdẹ apẹ̀fọ̀n níwájú ọdẹ apẹ̀rin? Jagunjagun yàtọ̀ sí janujanu.
Gbogbo ayé ló mọ̀ pé olóyè Sunday Igboho kọjá wọn ni wọ́n ní àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Tábà rírìn ká ní àárín ẹmu ẹkì ẹran bí òrẹ̀ wá ni. Olóyè Sunday Igboho ṣe gbogbo kinní yìí nítorí ara wọn. As a matter of fact, èmi àti bàbá mi ṣe Sunday Igboho àjọ wà everyday ni. Kò sọ ọmọ wọn kankan Nàìjíríà. As a matter of fact, kò sọ ọmọ wọn ní Áfíríkà. Tábà sọ pé bóyá ìyà ń jẹ àwọn ọmọ tiwọn náà ni wọ́n ṣe ń pariwo, ká má tí wàá sọ pé àwọn fún ara wọn. Gbogbo ayé ló mọ̀ wípé Chief Sunday Igboho is a billionaire in dollars. Ìbẹ̀rẹ̀ kọ́ mọ̀ ń lọ o, ọmọ Yorùbá. Ọ̀rọ̀ kan tí ń lọ látijọ́ yìí tí àwọn èèyàn ò mọ̀ pé òótọ́ ni. Ọlọ́run wá ṣe é, iléeṣẹ́ ìròyìn kan ó ti fìdí ẹ̀ múlẹ̀ lénìí, ó ti jẹ́ ká mọ̀ pé lóòótọ́ lóòótọ́ lọ̀rọ̀ yẹn. Kí wá lọ̀rọ̀ tí mò ń sọ òun ni wípé kí n tó sọ, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́, a ò fẹ́ regional system of government. Ẹ dẹ̀ tí wọ́n máa kọ sí comment section wípé bàbá wa emeritus, merited, intelligent, honest, loyal, humble Professor Adébánjí Akíntóyè Stephen àti bàbá wa Dr. General Commander Generalissimo General Actor Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìyà ọjà wọn bàbá yìí, ẹ lọ wò Ìgbòho, pẹ̀lú pé ìjọba Nàìjíríà gbẹ́sẹ̀ lé gbogbo account tí wọ́n ní láyé yìí, bàbá ń dán bí egbin ni. Ẹ lọ wo bàbá mi Olóyè Sunday Ìgbòho, support lásán lọ nídìí látọ̀dọ̀ wa fún àǹfààní tiwa dẹ̀ ní ṣe ṣèbáwọn lọ́wọ́ ní Germany yìí, tó ń lọ Canada, tó ń lọ sí America, tó ń lọ sí UK, tó ń lọ sí Spain, tó ń lọ Russia, tó ń lọ káàkiri different countries. Ta ló dá wọn dúró? Ṣẹ́ni tí ó lò ó lọ́wọ́ lè rí ìrìn àjò tí wọ́n rìn yẹn? Ìrìn tó ń rìn torí ilẹ̀ Yorùbá ni, torí ká lè bọ́ lóko ẹrú ni. Ibẹ̀ láti máa wá rí àwọn olórí burúkú, ọmọ àlè, ọmọ àbí ìpabẹ́ kan tí wọ́n máa ṣẹnu wọ́yọ̀wọ̀yọ sí bàbá tiwa olóyè Sunday Igboho. Ẹjọ́ yín kọ́. Bàbá wa olóyè Sunday Igboho bá ti fi wọ́n lẹ̀ kọ́ pa káwọn Fúlàní pa ọ̀pọ̀lọpọ̀ yín, bóyá ẹ lè máa ṣẹnu yọ̀bọ̀yọ̀bọ̀ sí wọn báyìí. Bàbá tó jẹ́ pé àwọn lọ́lọ́run lò, ẹ ti gbàgbé, ẹ ti gbàgbé ní 2021, ẹ ti gbàgbé tó jẹ́ àwọn lọ́lọ́run lò láti ti ọwọ́ Fúlàní bọlẹ̀. Bàbá wa Ọ̀nìrìṣà, bàbá wa Aláàfin, ẹ̀yin lọ̀rọ̀ yìí kàn jù, torí pé state yín ló wà báyìí báyìí, àti Ọ̀ṣun àti Ọ̀yọ́, àwọn afẹ̀míṣòfò, àwọn agbénipa, àwọn apààyàn, àwọn adàlúrú, wọ́n kún state méjèèjì yẹn bám. Gbogbo state mìíràn ni wọ́n wà o, ṣùgbọ́n state méjèèjì làwọn governor wọn gan ti confirm ẹ̀ fún wa pé lóòótọ́ lóòótọ́ o, wọ́n wà around. Wọ́n dẹ̀ ti lọ kó ọfà tí wọ́n ní wọ́n tí wọ́n supply fún wọn báyìí báyìí, allegedly is more than 50 million pieces. Tí ìbò ò bá ràn wọ́n, ọfà ràn wọ́n àti báyé rẹ̀. Ọfà yẹn má worry. Ọfà tó jẹ́ pé tó bá téyàn bá pé lọ́mọkùnrin, tó bá tá fẹ́yàn, tó bá fi lè ṣe mistake tó kan ẹ̀jẹ̀, kò dẹ̀ sí bọ́ọ̀ máa tá fẹ́yàn tí ò ní wọlé àti tí ò ní kan ẹ̀jẹ̀. Tó bá dẹ̀ ti lọ kan ẹ̀jẹ̀ before 24 hours, ibẹ̀ yẹn máa jẹrà, ènìyàn dẹ̀ máa kú, torí pé ọfà tí wọ́n ti rẹ ni ọ̀rẹ́ lọ́fà yẹn. Tàbá dẹ̀ máa wo lọ wò bọ̀ náà, ọmọ Yorùbá náà ló máa bá wọn rẹ ọfà yìí, torí kárẹ̀ nǹkan, kárò nǹkan, ilẹ̀ Yorùbá ló ní. Yes, kọ́ yìnbọn fẹ́yàn kó má wọlé, kọ́ wá padà gbébọn kọ́ yìn fẹ́yàn kó wọlé, ilẹ̀ Yorùbá ló mọ òjé yẹn, ilẹ̀ Yorùbá ló ní. Ẹ̀gbọ́n tó sọ ni Yorùbá ló máa sọ pádé gún, Yorùbá náà ló tún máa padà sọ fún ẹ pádé ògùn mọ́ o. Tó bá ní kí ló dé, a ní à kí ló dé, à ń pa ọ̀nà oko dà, ká máa sọpọ̀ ọ̀nà ẹnu. Ẹ lọ ṣoògùn, ẹ má jẹ́ kó lórí burúkú kọ́kọ́ kó tọ̀yìn. Nísìnyí báyìí, ìdí tí àwọn politician, ìkan lára àwọn ìdí tí àwọn politician wa tí wọ́n ṣe dá sọ̀rọ̀ Fúlàní tó ń pa wá, ìkọ́nú àwọn gbòógì ìdí mo máa sọ fún yín sìn. Tí bá wá tú àṣírí ìtàn, Ó wá lè wù Nigerian government kó ṣàtúnṣe, ó tún wá lè wù wọ́n kí wọ́n tó wá lè tight ní pé ẹ ṣáà ti mọ̀ already dẹ́kun allegedly. Kó tó di pé mo sọ̀rọ̀, ẹ ká sáré dẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Be like say I go soon die o. Wetin start small small now, dem don start to dey go spy on me. Na im be say I suppose dey expect say police go come kidnap me very soon now in the middle of the night. Police fit come kidnap me o in the night. Na im be say spy don dey watch me.
Láwẹ̀mù. Ọ̀rúnmìlà pẹ̀lẹ́.
Ọ̀rúnmìlà pẹ̀lẹ́.
Ọmọ ọlọ́jà mẹ̀mú.
Ọmọ ọlọ́jà mẹ̀mú.
Ó mẹ̀mú tán.
Ó mẹ̀mú tán.
Ó mọ̀dèrè.
Ó mọ̀dèrè.
Ó màṣàkẹ́.
Ó màṣàkẹ́.
Títí lọ dé bòrò tán.
Títí lọ dé bòrò tán.
Ọ̀rúnmìlà.
Ọ̀rúnmìlà.
Ó ní ká fi jà dẹ́gbẹ̀rá.
Ó ní ká fi jà dẹ́gbẹ̀rá.
Ó ní ká fi jà dẹ́gbẹ̀rá bára gbọ́mùrè.
Ó ní ká fi jà dẹ́gbẹ̀rá bára gbọ́mùrè fún.
Kí wọ́n kí mi ná kí.
Kí wọ́n kí mi ná kí.
Kémi jẹ́ ẹ̀ ná kí.
Kémi jẹ́ ẹ̀ ná kí.
Ìwọ ni bàbá nọ̀kìnọ̀kì àná rẹ̀.
Ìwọ ni bàbá nọ̀kìnọ̀kì àná rẹ̀.
Ìwọ ni bàbá pápá ńlá.
Ìwọ ni bàbá pápá ńlá.
Ìwọ ni bàbá irọ́.
Ìwọ ni bàbá irọ́.
Ìwọ ni bàbá òjò pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tí máa múlẹ̀
Ìwọ ni bàbá òjò pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tí máa múlẹ̀ dẹ́kun.
Ọ̀rúnmìlà.
Ọ̀rúnmìlà.
Ó ta dúdú.
Ó ta dúdú.
Ó ra dúdú.
Ó ra dúdú.
Ó ta funfun.
Ó ta funfun.
Ó ra funfun.
Ó ra funfun.
Ó tòdòdó.
Ó tòdòdó.
Ó ròdòdó.
Ó ròdòdó.
Ó fò sókè.
Ó fò sókè.
Ó tàdá bọ̀.
Ó tàdá bọ̀.
Jàgìrìjà.
Jàgìrìjà. Fèrèfé.
Agogo.
Ńlá bàbá ń lè.
Ìjó ti egungun.
Ìjó ti egungun ló.
Ẹni tí ò dájú dárùn ọ̀kúrọ̀.
Ẹni tí ò dájú dárùn ọ̀ gbọ́dọ̀ jó.
Ìyá Ayídó.
Ìyá Ayídó.
Ẹ káàbọ̀ padà, yìí ènìyàn wa. Iléeṣẹ́ Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Ìwọ tó bá fẹ́ àdódùn tó gbóná áhùn, tó fẹ́ pẹ́ lórí ẹ̀, tó fẹ́ máa ṣe dáadáa nílé ẹ, kí ká máa gorí obìnrin, ká máa lù ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10, ní tí ò dáa ni, bígbà téèyàn ń ti obìnrin síta ni. Ẹ jọ, ẹ pè Láàólà Bitter Tea. Ìwọ tó bá ní arthritis, cancer, skin cancer, breast cancer, heart problem, liver problem, kidney, mo fẹ́ Ọlọ́run búra fún yín, mo ti rẹ́ni tí wọ́n ti condemn kidney ẹ̀, tí wọ́n lọ máa ṣe transplant yìí, tó wà ní UK, tí wọ́n dẹ̀ ń wówó tó máa fi gbé àbúrò ẹ̀ wọlé. Ó dẹ̀ lo Láàólà Bitter Tea, to the glory of God, kidney ẹ̀ ó ti di tọmọdé padà, ó ti wà fresh débi pé ó lè jẹ̀kọ́ tó bá wù, kò lọ fún check up gan mọ́. Gbogbo alámọ̀pẹ́ tó bá ní kidney problem, ó gbọ́dọ̀ máa lọ fún check up three times in a week. Àyèwádà Láàólà Bitter Tea is the best, mo lè fọwọ́ wọn sọ̀yà. Now, àṣírí tí mo ní mo fẹ́ tú fún yín tó jẹ́ ìkọ́nà àwọn gbòógì ìdí, ǹjẹ́ lè believe pé àwọn dignitaries, àwọn èèyàn ńláńlá nílẹ̀ Yorùbá, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sanwó fún àwọn terrorists láti lè jẹ́ kó máa lọ freely? Tẹ́ ẹ̀ believe, ẹ ṣe sùúrù. Ìgbà tèmi náà gbọ́, ìgbà tẹ́ ẹni tó sọ fún mi kọ́kọ́ sọ fún mi, mo ní mi ìkànnì fẹnu sọ kínní síta. Ẹni ẹ sọ sọ sọ, ó ní à ṣé pẹ̀lú pé òun nílẹ̀ Yorùbá tèmi fún ara mímọ̀, ṣé òun lè máa parọ́ fún mi ni? Ó ní àwọn olóṣèlú wọ́n ti ń sanwó fáwọn terrorist nísìnyí. Ẹ gba owó, mo fẹ́ kọjá ń jọba yìí, ẹ gba owó, èmi àtàwọn family mi fẹ́ kọjá ń jọba yìí, má dá wà láàmú, ẹ ká lọ ká bọ̀. Nílẹ̀ Yorùbá, nílẹ̀ tá a sọ pé ilẹ̀ bàbá wa ni. Àwọn àbáwọn wo ni dignitaries, politicians, religious leader Wọ́n ti ń sanwó fáwọn ará bíi nísìnyí. Ìjọba yìí, èmi àtàwọn ọmọ ìjọ mi fẹ́ kọjá o, a dẹ̀ máa kọjá padà ní wákàtí báyìí, níjọ́ báyìí. Wọ́n wá ń book travelling gẹ́gẹ́ bí àwọn tó ń ṣe fàyàwọ́ ṣe máa ń book mọ́tò tó bá fẹ́ kó wọlé. Ṣé o tó fẹ́ sọ Yorùbá dà nìyí? Ṣé o tẹ̀yìn bàbá wa ṣé o tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ lélẹ̀ tó jẹ́ pé kálàáfin kó tó wọ palace, á kọ́kọ́ san wó fáwọn agbénipa pé kí security lè wà, kọ́ bàbá wa pa òun, kọ́ bàbá pa wọ́n mọ́ bẹ́ẹ̀? Kí bàbá wa Onírìṣà kó fẹ́ lọ sínú hall, kó fẹ́ lọ dá àwọn èèyàn lóhùn nínú hall, normal normal, gbogbo ala mọ̀ pé náà Odùduwà hall ní gbogbo ní bàbá wa Onírìṣà ni wọ́n ti máa ń ṣàwọn activities wọn. Kó fẹ́ lo hall, kó ẹ̀ṣẹ̀ máa sanwó fún ajínigbé, kó ẹ̀ṣẹ̀ máa sanwó Fúlàní herdsmen. Kọ́ bàbá fẹ́ dé adé jáde, kó ṣẹ̀ṣẹ̀ sanwó. Nígbà tí à ń sọ tàwọn èèyàn ńláńlá yìí, àwa táwa jẹ́ kọ̀ọ̀kan kan, àwa tá já ń bẹ Ọlọ́run ṣẹpọ̀, automatically ikú ni tí a ò bá tètè dìde. Ẹ wo Burkina Faso. Lóòótọ́, ọ̀nà tí Ibrahim Traoré tó fi dé ọ̀nà tó wà yẹn, pé bí a ó ń kó bí a ó dìtẹ̀ gbàjọba, àwa Yorùbá a ò ní gbàgbọ́ nínú orúkọ bẹ́ẹ̀ yẹn, a dẹ̀ ní ṣerú ẹ̀ láéláé, torí làwa ṣe ń pariwo self determination. Àmọ́ látìgbà tí Ibrahim Traoré ti débẹ̀, ẹ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ní Burkina Faso lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Láti primary level dé university level ní Burkina Faso is now free. O ò ní san ₦1 mọ́, bóyá fún handout ní o, fún project ní o, Burkina Faso government ló máa provide school, títí kan school bag bí mo ṣe gbọ́, títí kan textbook, títí kan biro, pencil, mathematical set, school sandal, school uniform, oúnjẹ ọ̀fẹ́. Tẹ bá tún lọ sí school, ẹ jẹ tàárọ̀, ẹ jẹ tọ̀sán kí ẹ tó máa bọ̀ ní yín. Oúnjẹ gidi tí ò ń ṣe oúnjẹ lẹ́wọ̀n, tí ò ń ṣètà ṣe Nàìjíríà ń bíbáyìí nígbà yìí Fáṣọlá. Àwa tá jẹ́ student Lagos State, primary lọ́n fún lóúnjẹ ìgbà yẹn níwèé, ṣùgbọ́n oúnjẹ tó ń fún àwọn ọmọ yẹn, oúnjẹ tó yẹ kí èèyàn kan jẹ, wọ́n á fún èèyàn bí abi 15 people. Nǹkan tí mo witness ni, wọ́n sọ fún mi, mo rí ni. Lọ sí Burkina Faso, wọ́n ti kọ́ medical center. Ẹ lè gbọ́ pé ní tí ń ṣọmọ Burkina Faso sí wọ́n wá náà fly out. President wọn Ibrahim Traoré, ẹ tó bá sick, Burkina Faso ni wọ́n ti treat ẹ̀. Ó dẹ̀ gbé embargo lé gbogbo àwọn official, ẹnìkan kò gbọ́dọ̀ travel out kó fẹ́ lọ ṣe anything. Gbogbo tó bá fẹ́ ṣiṣẹ́ ní Burkina Faso, àyàfi tó bá jẹ́ business trip tàbí àwọn kankan, then you are free. Pé bí ẹ wá fẹ́ ṣe operation, ààrẹ ò yá, kíní kan kìnìún kan, Burkina Faso sí nílùú tí ò ní resources, wọ́n dáṣẹ́ lẹ̀. Ẹ wo bí gọ́ọ̀mẹ̀ntì ṣe employ everybody. Ìwọ tó bá tún lọ sí school, tó lọ university, o lẹ́tọ̀ọ́ sí $100. Ṣẹ́pẹ́ $200 jẹ́ ní Nàìjíríà currency about 176,000. Adẹ̀gbọ́ no, kódà kọ́ ní secondary school $100, university 200. Can you imagine? $200 yẹn sìn, owó ti súnmọ́ ọmọ ìyá 400,000. Ó sì tó yàn ná lóṣù tí yóò bá ṣe nínàkúnà. Bí Nàìjíríà ṣe worst tó lè ní, tó bá ná 30,000 every day, that is about 300,000. Ó ì tí ná $200 tán. Ṣùgbọ́n ewo ₦200 tiwa, kí ló lè rà? Kí ni 200,000 wa gan lè rà? Nothing. Burkina Faso ti close down gbogbo báǹkì tó wà nílùú wọn sí. Wọ́n ti launch Burkina Faso gold coins or something like that. Coins ní owó yẹn ó lágbára bí ọmọ Yorùbá. Kó tó di pé màá bọ́ sí ìpele kẹta, ẹ má gbàgbé, rally ti dé. Ẹ support máa ìgbẹ́ ọmọ yín Masbi TV. Ẹ má wò mí níran. Ẹ̀yin tẹ kódà tó bá gbẹ tẹ flyer fẹ́ kó wá fún mi, is fine. Walkie talkie nìkan ní mi kàn nígbà lọ́wọ́ anybody, because ẹlòmíì lè ṣe kó fi tracker sínú ẹ̀ tàbí kó fi any surveillance equipment síbẹ̀ tá à ní mọ̀. Ìdí nìyẹn tí mi ṣe nígbà kí anybody ra walkie talkie fún wa. Tí n bá fẹ́ rà, má lọ rà fún wa. Ẹ support wa pẹ̀lú cash ká lọ rà.
Fún team Masbi TV àti àwọn tí a jọ ń ṣe Yorùbá Nation tó wà lọ́ndà Masbi TV, ẹ support wa. Ojú àdúrà kò ní bí ọ̀dàlẹ̀. Ẹ bá wa sọ fún ọba Ọ̀wọ́adé, Ọba Adéyẹyè Ògúnwùsì, bàbá ọba Ọ̀nìrìṣà, àti gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá, kó dìde. Ogun ti dé, ogun ti dé o. Kó má dìgbà tó bá wá ń fi ọfà máa fi gbadé lórí wọn, tó máa fi ọfà, wọn á máa báyàwó kábíyèsí sùn báyìí, wọn á dẹ̀ ní kí kábíyèsí máa fàtẹ́gùn. Àní rírú ẹ̀ o. Ó ti ń ṣẹlẹ̀ láàrin àwa tá à jẹ́ kankan o. Kó tó di pé Chief Sunday Igboho stop àwọn Fúlàní ilẹ̀ Yorùbá ńgbà yẹn, wọ́n ti ń rape ìyàwó lójú ọkọ. Fúlàní mi àti ẹ̀tún sọ pé ìwo ìdí ọkọ lòun fẹ́ dó. À ń sọ fún yín pé àwọn people wọn ń ṣe ẹlẹ́sìn Islam tí wọ́n ń pariwo nílẹ̀ Yorùbá ẹ̀, wọ́n fi ẹ̀sìn yẹn, wọ́n fi ń brainwash wa ni, wọ́n fẹ́ fi gbá ilẹ̀ wa ni. Ṣùgbọ́n inú mi dùn pé ó ti wá hàn sọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sì wọ́n á ní wọ́n ń ṣe jihad, wọ́n ń ṣe kíníkan kìnìkan. Irọ́ ni gbogbo ẹ̀ o, it's all lies. Fẹ́yìn tó bá fẹ́ support Masbi TV fún rally tàbí fún equipment tafẹ́rà, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn ló kọ̀ọ̀kan máa rí lórí ẹ̀. Now, ká tó bọ́ sí ìpele kẹta, ẹ support wa, GTB, 0214168704, GTB, Williams Olúwatósìn, +229 5774 7970, +229 5774 7970, 08176034216, 08176034216. Òun ní nọ́mbà tí mò ń lò lé báyìí báyìí. WhatsApp olè ní nọ́mbà méjèèjì o, bí ẹ fẹ́ gbé polówó ọjà fún wa tàbí nígbà tó fẹ́ bá a sọ. Now, ìpele kẹta lélẹ́yìí. Ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ bá súnmọ́ Tinubu family, ẹ pé Ṣèyí, ẹ kìlọ̀ fún gàlégàlé. Ṣèyí Tinubu ti ń pọ̀ jù, gàlégàlé ẹ ti ń pọ̀ jù o. Ṣèyí, ìwọ kọ́ ló máa kọ́kọ́ jọmọ president o. Àparò kan ò ga jù kan lọ o, àfi tó bá gorí ebè o. Tí bàbá ẹ bá jẹ́ president, àwa èèyàn la yàn á, yàn wọ́n síbẹ̀, àwọn wọn ń ṣẹ́ lọ síbẹ̀ ni. Àwa lọ̀gá wọn, kò sáwọn lọ̀gá wa. A kò lè máa respect wọn. Àwa èèyàn kí n kó gbogbo bí èmi ò tiẹ̀ gba títí wọn Nàìjíríà bọ̀ kí n let me use it that way. Gbogbo àwọn èèyàn tí ẹ̀ ń ṣe gbogbo kinní yìí sí, àwọn ni wọ́n gbé, àwọn ló gbé bàbá yín débẹ̀. Ẹ wo NANS president, bọ̀bọ́ yẹn pariwo síta pé Ṣèyí Tinubu allegedly ó fẹ́ fóun ní 100 million, ó lè support Tinubu. Gbogbo ẹ̀ ló sọ tí gbogbo ayé gbọ̀nà. Bóyá ó lè bí òótọ́ ni àmọ̀dún nẹ́ẹ̀sì àgbọ̀ pé wọ́n interrogate Ṣèyí Tinubu àbí kankan. The next thing tá a máa rí lórí Sahara Reporters lánàá òun ni wípé Ṣèyí ẹ̀ pé àwọn ṣé DSS kọ́ ni wọ́n ti arrest NANS president yẹn allegedly pé ó sọ pé wọ́n fẹ́ bribe pẹ̀lú 100 million. Bọ̀bọ̀ yẹn dẹ̀ fi gbogbo àpá ẹ̀yin náà wá dúró, àpá tó wà lára bọ̀bọ̀ yẹn nísìnyí báyìí, ẹni tí ò tí balance wọn ló tún ti wà under arrest báyìí nísìnyí. Wọ́n á tún ti lọ tì mọ́bì kan lẹ́gbẹ̀ẹ́ mìíràn wọ̀. Mo fẹ́ jẹ́ kí ẹ̀yin olóṣèlú wa kẹ́ mọ̀ kankan. Kò ń ṣe APC ló ń rule Nàìjíríà tẹ́lẹ̀ o. PDP was once powerful like APC like this. Lẹ́gbẹ̀ẹ́ mìíràn wọ̀, ṣé ara àwọn ìdí tí ẹ̀ ṣe fún Yorùbá Nation ní support rẹ̀ torí pé ẹ fẹ́ máa jayé àjẹrákábá, ẹ fẹ́ sọ gbogbo ìlú di ẹrú àbí? Ṣèyí Tinubu, mi ìfẹ́ Ṣèyí díẹ̀díẹ̀, ó ti pọ̀ jù, it's becoming much. As a matter of fact, o hold any official post kankan ní Nàìjíríà as far as Nigeria is concerned, as far as Nigerian sovereignty is concerned. Ẹ̀ẹ́dẹ̀ mẹ́ra wọ̀, ọ̀wọ́ kúkú la fi ń wọ́gi. Ẹ̀ẹ́dẹ̀ mẹ́ra wọ̀. Free Very Dark Man, free Very Dark Man, free Very Dark Man.
Ọ̀pọ̀lọpọ̀ gbà láti bá Very Dark Man sọ̀rọ̀, tá ti jẹ́ kó mọ̀ wípé àwọn agbára, àwọn ọpọlọ kọkọ̀ tó ní tó ń lò yẹn, kó wá lò fún, kó lọ lò fún Benin láti gbà wọ́n kó lóko ẹrú tó ní ká bá pín ní the best thing. Ẹ̀yin èèyàn wa, kí lẹ rí nípa gbogbo fídíò tí mo ṣe kalẹ̀? Ẹ bá mi comment, ẹ like, ẹ subscribe, kẹ́ dẹ̀ tẹ notification button yín. Oòduà gbé wa, kó lè gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé, ẹ like, ẹ comment, ẹ share, kẹ́ dẹ̀ bá share fún gbogbo àwọn loved ones yín káàkiri àgbáláyé, torí pé kí ni? Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Fúlàní wọ́n ti fẹ́ gbadé lórí gbogbo ọba o. Oòduà gbé wa, kó lè gbé ọ̀dàlẹ̀. Fine.